Tí a bá ń sọ̀rọ̀ nípa ká múra tiyìtiyì, ká múra tọ̀wọ̀tọ̀wọ̀, ká múra tẹ̀yẹtẹ̀yẹ, àwọn ìràwọ̀ òṣèré tí mo fẹ́ ṣe àfihàn fún wa yìí, wọn ò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn nínú ká wọ ìró àti bùbá kó dúró re lára, kó sì tún wuni láti wọ̀. Ẹ jẹ́ ká jọ gbé àwọn ìràwọ̀ òṣèré yìí yẹ̀ wò síra wọn, kẹ́ ẹ wo oríṣiríṣi àrà tí oníkálukú wọn fi ìró àti bùbá wọn dá. Kẹ́ ẹ wá sọ ẹni tí ẹ gbé adé fún nínú kí á ró ìró àti bùbá kó dúró re lára, kó sì wuni láti wọ̀. Ẹni àkọ́kọ́ tí a kọ́kọ́ fẹ́ ṣe àfihàn ẹ̀ fún wa ni Mercy Aigbe. Mercy Aigbe lélẹ̀ nínú ìró àti bùbá tó gbé gèlè sí skẹ́ńtẹ́lẹ́. Báwo ni ẹ ṣe rí ìmúra Mercy Aigbe sí? Ní ẹlẹ́ẹ̀kejì wa, a ní Bíọ́lá Adébáyọ̀. Bíọ́lá Adébáyọ̀ rèé nínú ìró àti bùbá rẹ̀. Ní ẹlẹ́kẹta wa, a ní Fúnkẹ́ Akíndélé. Fúnkẹ́ Akíndélé, ó lè kú ni ó fi apá ìró àti bùbá tiẹ̀ rán. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, ìró àti bùbá náà ni, ṣùgbọ́n alápá kékeré ni Fúnkẹ́ Akíndélé fi tọ̀dọ̀ rẹ̀ rán. Ní ẹlẹ́kẹrin wa, a ní Ìyábọ̀ Òjó. Ara ìró àti bùbá náà ni Ìyábọ̀ Òjó fi ìró àti bùbá rẹ̀ rán o. Alápá kékeré ni ìró àti bùbá tí actress Ìyábọ̀ Òjó náà rán nínú fídíò tí a ṣe àfihàn fún wa yìí. Báwo ni ẹ ṣe rí ìró àti bùbá actress Ìyábọ̀ Òjó yìí sí? Ẹni tó kàn tí a fẹ́ ṣe àfihàn fún wa ni Mide Fúnmi Martins Abiodun, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn mọ̀ pé kò sí òde àríyá tí ó lè máa lọ, ìró àti bùbá rẹ̀ ni yóò rọra kó sí. Mide Martins Abiodun ni a mú wá fún wa ní ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn ìràwọ̀ òṣèré wa tí ìró àti bùbá dúró re ní ara wọn. Ní ẹlẹ́ẹ̀kẹfà wa, a ní Táyọ̀ Ṣọ́bọ́lá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ìràwọ̀ òṣèré wa Táyọ̀ Ṣọ́bọ́lá náà bá lọ sí òde àríyá, ìró àti bùbá náà ni ó sábà máa ń wọ̀ lọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Tàbí tí ó bá fẹ́ ṣe àfihàn aṣọ tí ó ń tà fún àwọn olólùfẹ́ rẹ̀, ìró àti bùbá ni ó sábà máa ń fi ṣe ìpolówó ọjà fún àwọn olólùfẹ́ rẹ̀. Ní ẹlẹ́ẹ̀kejì wa, a ní ìràwọ̀ òṣèré wa Ṣọlá Kòsọ́kọ́. Ṣọlá Kòsọ́kọ́ lélẹ̀ nínú ìró àti bùbá tí wọ́n fi aṣọ wọn yìí rán. Ìró àti bùbá alápá gúngùn ni àwọn fi ìró àti bùbá tí wọ́n rán. Ẹni tó kàn tí a tún mú wá fún wa ní Fathia Balogun. Fathia Balogun lélẹ̀ nínú ìró àti bùbá ó lè kú. Nínú gbogbo àwọn ìràwọ̀ òṣèré tí a ti ṣe àfihàn ẹ̀ fún yìí, ta ni ẹ gbé adé fún nínú kí á wọ ìró àti bùbá kó wuni láti wọ̀? Tí a bá sì rí ìràwọ̀ òṣèré kan tàbí méjì tí ẹ mọ̀ pé ó máa ń wọ ìró àti bùbá dáadáa tí a ò ṣe àfihàn fún wa nínú fídíò tí a ṣe fún wa, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section.